Tèmi lórí títì títì. Ah, ẹ̀yin tèmi lórí street.
This is Flowbox.
Ọláwálé Hamzat, top striker káàkiri àgbáyé.
Ẹ ṣí ààrẹ.
Up Man U.
Ẹ máa ṣí ààrẹ.
Gbogbo Liverpool.
Ẹ ṣí ààrẹ.
Manchester City.
Ẹ máa ṣí ààrẹ.
Chelsea for life.
Ẹ ṣí ààrẹ.
3SC.
Ẹ máa ṣí ààrẹ.
Gunners Golden Gun.
Ẹ ṣí ààrẹ.
Gbogbo Real Madrid.
Ẹ máa ṣí ààrẹ.
Ọbàkà.
Ẹ ṣí ààrẹ.
NPFL.
Ẹ máa ṣí ààrẹ.
Super Eagles.
Top striker fún wọn nílẹ̀ kópa. Eré ti bẹ̀rẹ̀ lórí pápá yé. Àti dé àwa record breakers. Eba, ẹ̀bùn bẹ̀ ló ní tìǹbà, ló ní tìǹbà. Klọ́ọ̀bù mi dájú tìyẹ lọ́sẹ̀. Jókòó àyè wà lórí kúsísì ẹ̀. Ó ti gbé lóní gógó, ṣùgbọ́n ó bó sí fún tòróró. Káì VAR má ṣòjóró. Ọmọ mi ti score, it's a goal.
Ẹ ṣí ààrẹ.
Up Man U.
Ẹ máa ṣí ààrẹ.
Gbogbo Liverpool.
Ẹ ṣí ààrẹ.
Manchester City.
Ẹ máa ṣí ààrẹ.
Chelsea for life.
Ẹ ṣí ààrẹ.
3SC.
Ẹ máa ṣí ààrẹ.
Gunners Golden Gun.
Ẹ ṣí ààrẹ.
Gbogbo Real Madrid.
Ẹ máa ṣí ààrẹ.
Ọbàkà.
Ẹ ṣí ààrẹ.
NPFL.
Ẹ máa ṣí ààrẹ.
Super Eagles.
Ẹ ṣí ààrẹ.
Super Falcons.
Ẹ máa ṣí ààrẹ.
Golden Eagles.
Tó bá gbọ́ gbégbégbé, ọmọ ìyá kò bá wọn gbé. Ah, má lọ sùn iléeṣẹ́ sporty ní kò bá wọn gbé. Ah, top striker níṣẹ́, ah, mo ní kò bá wọn gbé. O lè gbé ní gógó bá wọn gbé. Straight winning bá wọn gbé. Over 0.5 bá wọn gbé. Handicap bá wọn gbé. Ọláwálé Hamzat ló ní kò bá wọn gbé.
Ẹ ṣí ààrẹ.
Up Man U.
Ẹ máa ṣí ààrẹ.
Gbogbo Liverpool.
Ẹ ṣí ààrẹ.
Manchester City.
Ẹ máa ṣí ààrẹ.
Chelsea for life.
Ẹ ṣí ààrẹ.
3SC.
Ẹ máa ṣí ààrẹ.
Gunners Golden Gun.
Ẹ ṣí ààrẹ.
Gbogbo Real Madrid.
Ẹ máa ṣí ààrẹ.
Ọbàkà.
Ẹ ṣí ààrẹ.
NPFL.
Ẹ máa ṣí ààrẹ.
Super Eagles.
Ẹ ṣí ààrẹ.
Super Falcons.
Ẹ máa ṣí ààrẹ.
Golden Eagles.
Zigi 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 zigi.
Ẹ̀yin ọmọ Chelsea dà. Ẹ̀yin tí City dà. Ẹ̀yin Liverpool dà. Ẹ̀yin tí Man U dà. Ó yá ká máa kíra wa kú dédé wòye gbogbo ibi tẹ́ ẹ ti láǹfààní láti máa gbọ́ ìkànnì yìí. Ìkànnì Lágẹ̀lú rèé. Lágẹ̀lú 96.7 FM, òkè gàjòkè ló fọláfẹ́lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ó yá, jẹ́ ká mọ̀ lẹ́tọ̀ ìròyìn eré ìdárayá ní tìbútòrò àgbà ńlá ayé lólèdè wa Nàìjíríà, nípínlẹ̀ Ọ̀yọ́ àti ní ẹsẹ̀ kùkú ni. Àdúpẹ́ fọlọ́run ọba àánú o, eléyìí tó sọ àlọ́ láyọ̀ àti àlàáfíà lánàá. Adẹ̀tún tí wàá darí padà sórí ètò láàárọ̀ tèní. Ọpẹ́ ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, alhamdulilayi kẹsìrà. Bákan náà lẹ́nìí, èní gẹ́gẹ́, èní lọ́jọ́ kẹsàn-án, ìyẹn nínú oṣù keje ọdún 2026. Gbogbo àdáwọ́lé kálukú wa ló máa yọrí sí rere. Gbogbo agbẹ́wọ́tà la máa ráàánú ọlọ́ngbà o. Lílọ bíbọ̀ wa ò ní bí aráyé nú, a ò dẹ̀ ní báráyé fọwọ́ tì í. Ìjẹ́ ìmú wa, Ọlọ́run ò ní fi síbi tó nira. Bákan náà, gbogbo àwọn tó wà ní dùbúlàṣẹ pátápátá, bóyá nínú ilé àbílẹ̀ ìwòsàn ni, Ọlọ́run ọba àánú lọ́ba ìwòsàn amòyín láàdá ẹ̀sẹ̀ ayínbá ilẹ̀ fi dìde. Èmi nìkan kọ́ mo wà lórí ètò láàárọ̀ tèmi o. Ìtùnú Dixon, ìjọba fún gbogbo studio manager káàfàtà, òun gan ni mí fi dá wa tí ó máa jẹ́ kí ọlọ́pàá tí máa gbá dáadáa níbi káàkiri àgbáńlá ayé. Túndé ọmọ ọlọ́wọ́ olóòtú ètò Alex Ferguson nìyẹn o. Ọlọ́ọ̀lẹ́ Hamzat lórúkọ tèmi, the top striker eléyìí tó gallant gan. Nbá tí wọ́n ń gbá sílá bí ọmọ ìgbàlápá bí ẹ máa fetí kó gẹ́gẹ́ bí ọmọ Èkó lápàdọ̀ yín bẹ̀ yẹn, mo ní gbẹ̀gbọ́ pé máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ Ìbàdàn ní. Ó yá, gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ Òkè Ògùn síwájú ohun gbogbo. God bless Nigeria.
Olúwa kó bùkún lóde wa Nàìjà o àti gbogbo etí tó ń gbé ìkànnì yìí. Bó kẹ̀dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn torí kì í ṣe èèyàn, Ọlọ́run ọba ni. Ó yá gbàgbàgbà láti bẹ̀ yẹn, ẹ jẹ́ ń bè látọ̀lédè China. Ìdíje Four Nations Tournament eléyìí tí orílẹ̀-èdè China tí wọ́n ti láǹfààní láti jẹ́ pé wọ́n pe orílẹ̀-èdè wa Nàìjíríà ìgbé ọ̀yá ẹ̀ wá kópa nínú ìdíje Four Nations Tournament eléyìí tó ti gbìnàyà láti bí ọjọ́ bíi mélòó kan. Orílẹ̀-èdè wa Nàìjíríà, China tó gbàlejò, Tanzania àti orílẹ̀-èdè Australia, àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n ń kópa ń bẹ̀. Ikọ̀ Golden Eagles wọ́n gbé ìfigagbága wọn lẹ́ẹ̀kejì lánàá, wọ́n mọ̀ tó bọ́rẹ́lẹ̀, wọ́n tó bọ́rẹ́lẹ̀ o. Ẹ má gbàgbé pé ìfigagbága wọn àkọ́kọ́, àwọn àtọ́lédè Tanzania, góò 3-2 ní Tanzania fi bojú wọn jẹ́. Wọ́n tún kojú orílẹ̀-èdè Australia lánàá, góò 4-2 lórílẹ̀-èdè Australia ló tún fi na ikọ̀ Golden Eagles o. Tó bá ti wá ń di lọ́jọ́ Sátidé, Sátidé ọ̀túnla, ikọ̀ Golden Eagles wọ́n mọ wákò pẹ̀lú ikọ̀ orílẹ̀-èdè China gẹ́gẹ́ tí ń gbàlejò. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ yẹn, àwọn àti China gẹ́gẹ́ tí ń gbàlejò, wọ́n jọ wá máa gbéná wojú ara wọn lápá abẹ yẹn. Bí nǹkan ṣe rí nìyẹn o. Ikọ̀ ọ̀jẹ̀ wẹ́wẹ́ tọ́jú orí wọn bẹ lábẹ́ ọdún 17 tó jẹ́ ti obìnrin orílẹ̀-èdè wa Nàìjíríà, ikọ̀ Flamingos yẹn, wọ́n ti tẹkọ̀ létí. Wọ́n máa tẹkọ̀ létí lẹ́nìí, ó dìlú Lomé lórílẹ̀‐èdè Togo níbi tí ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì ó ti wáyé. Bàbá sọ nípa ìdíje kò mẹsẹ̀ ọyọ FIFA Under 17 Women's World Cup eléyìí tó jẹ́ pé wọ́n ń gbá kò mẹsẹ̀ ọyọ rẹ̀ lọ́wọ́. Ẹ má gbàgbé pé ìgbésẹ̀ àkọ́kọ́ wáyé lọ́jọ́ Sátidé tó kọjá níbi tí ikọ̀ Flamingos ó bà ojú orílẹ̀-èdè Benin Republic jẹ́ góò 3-2 ni. Ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì ó máa wáyé tó bá ti ń di ọjọ́ Sátidé, Sátidé ọjọ́ 11, ìyẹn ní oṣù tá a wà, ọ̀túnla nìyẹn o, ọ̀túnla gẹ́gẹ́ ní ìlú Lomé lórílẹ̀‐èdè Togo, ibẹ̀ ni ó ti wáyé. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu o. Sẹ́ẹ̀rí orílẹ̀‐èdè Benin, pápá àṣeré gbogbo pápá àṣeré tí wọ́n ní lórílẹ̀‐èdè wọn, àjọ FIFA ní kò ń ṣe tí àwọn èèyàn ẹ̀jẹ̀ lè máa gbá ìfigagbága tó ní ṣe pẹ̀lú tàwọn lórí rẹ̀. Fún díẹ̀ yìí, ẹ wá bí ọba súnmọ́ yín in tó gbé wọn délùú Lomé nìyẹn. Pápá àṣeré ìlú Lomé lórílẹ̀‐èdè Togo, ibẹ̀ ní ikọ̀ Benin Republic ni wọ́n fi ń ṣe ilé láti bí ọjọ́ bíi mélòó kan. Ibẹ̀ náà ní ikọ̀ tí Flamingos yóò ti rèé bá wọn. Ìyẹn fún ìfigagbága ìgbésẹ̀ lẹ́ẹ̀kejì FIFA Under 17 Women's World Cup tó máa wáyé ńjọ́ Sátidé. Ó yá gbàgbàgbà láti bẹ̀yìn àsìdègò. Káṣíẹ̀ káṣíẹ̀ káṣíẹ̀, we go again. Láàárọ̀ yìí, a tún láǹfààní àti gbéra wa débẹ̀. Bàbá sọ nípa káṣíẹ̀ ni o. Ẹ wò ó, ẹ má gbàgbé pé tó bá di lọ́la, half a million ti wà ńlẹ̀ lọ́la, mọ̀jẹ̀ àgbọ̀ òsì ńbẹ̀, ₦500,000 fún ẹni àkọ́kọ́ lọ́la nìyẹn o. Jackpot ọ̀la nìyẹn, jackpot ọ̀la ní ti káṣẹ̀, half a million ni. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, day by day, every day by day náà ni we go again lẹ́ni again again rẹ káṣẹ̀. Àwọn èèyàn ó tún bọ́, wọ́n tún tọwọ́ ọ̀fà bẹnu torí pé àpín rárá, owó tuntun lọ bíi 1.7 lázàrẹ́ tó já mọ́ra wa lọ́wọ́. Bọ́bá ti ń dago 10 kù ìṣẹ́jú 15, ìyẹn láàárọ̀ yìí ni o. Ẹ máa gbọ́ o, 50 50K bíi méjì, 100 100K, 1 150K, àpàjù ẹ̀dẹ́ sórí ₦200,000. Ó ti lọ fàáfàá. Ó yá gbàgbàgbà *347*1004*2# ni. Ọkàn wọn náà láàárọ̀ yìí, ó ti kàn wọ́n náà láàárọ̀ yìí nìyẹn. Mọ̀kànmọ̀kàn lóye kàn, oyè tó kanra owó yóò kànra ẹ̀dẹ̀ sórí jọ́ tí ọba ti kànyàn báyìí, ìrẹ̀wẹ̀sì ọkàn ní ọkọ̀ ṣáájú. Èèyàn wàá fẹ́ dàbí ẹni pé èèyàn fẹ́ dàgúnlá. Má dàgúnlá o, má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn ó mú ọ o.
Ìdínlọ́kàn o, gbogbo bọ́ ọ bá ṣe fẹ́ ṣe mọ́ gọ́ra rẹ o, n ò ní wí jù bá ń lọ. Ó rí i pé wọn náà wàá testify, ó fi testimony yìí lẹ̀. Wọ́n bá da aago 10 kù ìṣẹ́jú 15, kò lọ fún àrárá, ẹ̀yin lẹ̀ ń fàágùn. *347*1004*2#. Bọ́ bá ti sẹ́ndì kóòdù yẹn, wọ́n á dá mẹ́sẹ̀gì padà fún ẹ wípé tíkẹ́ẹ̀tì mélòó, ìwọ sọ iye tíkẹ́ẹ̀tì tó fẹ́ rà fún ẹ. Lẹ́yìn yẹn, wọ́n á gbé wá wípé ṣé transfer ló fẹ́ ṣe àbí USSD code. Ìwọ tẹ one one yẹn ní pé transfer. Ojú ẹsẹ̀ ní bank details tó sanwó sí ọ jáde sí ọ, yọ jáde sí ọ gbọ̀sọ̀lọ̀. Tó bá ti jáde sí ọ gbọ̀sọ̀lọ̀ báyìí, ẹ̀hẹ́, details yẹn, bọ́ ọ bá lówó lórí báǹkì ẹ, o lè san direct. Bọ́ ọ bá wá ní mú gbọ́dọ̀ àwọn oní POS lọ láàrin 30 ìṣẹ́jú sógójì ìṣẹ́jú, báǹkì yẹn tiẹ̀ ní mú rọ̀dọ̀ àwọn oní POS, ráyè tíkẹ́ẹ̀tì tó bá wù ọ́, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, bọ́ bá ṣe wù ọ́ ni ó ṣe rà á, kò jù bẹ́ẹ̀ náà lọ. Ojú ẹsẹ̀ bí wọ́n bá ti bọ́ sanwó sórí rẹ̀ báyìí, message ọ̀ dàn lórí fóònù ẹ pé nọ́mbà ẹ ti wà eligible lọ́ba tán. Code yẹn ń lọ ní sẹ́rẹ́rẹ́ ń wẹ̀rẹ̀rẹ̀ báyìí o, kó tó di pé yọ̀ọ̀dà aago bíi 8 9 tí ó ti di jálùjápọ̀. Máa gbé top striker kínní yọ̀ lọ. Àwọn tó mọ tí ẹ ń ṣe wọ́n ti gbé sí lẹ́nu láti dájí. Ó tún wá lè gbàgbé pé bí n bá dé ṣọ́ọ̀bù rèé mọ̀ ṣe ó lè gbàgbé tàbí kọjọ́ ó ti lọ gbà sí lẹ́nu báyìí. *347*1004*2# ni. Bálàyé yẹn ọ̀bá yí ọ lórí káṣí àbò ní nǹkan kan tó fẹ́ sọ, pé nọ́mbà yìí: 02013306194, 02013306194, tàbí o chat wọn dẹ̀ lè pè wọ́n WhatsApp call lórí nọ́mbà eléyìí: 09026026314, 09026026314. Ìtùnú Dixon járojú ọjà kálọ́pàá àkàdé bá a bá dé káwá tún tẹ̀sọ́wọ́ wájú ẹ̀kú kalẹ̀.
Ọlọ́run bàbá lọ́lá, èmi màmá rí iṣẹ́ ọwọ́ rẹ.
Ọlọ́run kan bẹ̀ nínú ìjọ Apọ́sítélì ti Kristi jákèjádò àgbáyé. Ọlọ́run arógúngbógunmi ló ń jẹ́ ló ń jẹ́. Ó ti ń ṣiṣẹ́ agbára nínú ìjọ rẹ̀ fún odidi 30 ọdún. Let's come together as we celebrate 30 years anniversary of CAC Arógúngbógunmi International. 30 ọdún, 30 years tí ogun ti ń ṣẹ́ tí ìdè ń jẹ́. Ìsọjí àjọ̀dún la ó fi bẹ̀rẹ̀ ní Monday ọjọ́ 6 títí di Friday ọjọ́ 10 ní dédé agogo 5 ìrọ̀lẹ́. Àkòrí: Ọlọ́run àrà, Wonderful God. Ààrẹ ìjọ Apọ́sítélì ti Kristi, Pásítọ̀ Dr. Henry Ojo, àti CAC General Superintendent, Pásítọ̀ Dr. J.D. Onagua ni ó máa léwájú nínú ìsọjí àti ìwàásù lọ́jọ́ àjọ̀dún pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́kan-ò-jọ̀kan. Ìsìndúpẹ́ la ó fi kásẹ̀ rẹ̀ nílẹ̀ ní ọjọ́ 12 oṣù kejì ọdún yìí ní déédéé agogo 10 òwúrọ̀. Bàbá wòlíì àti màmá wòlíì Richard Adébẹ̀yọ̀ Kọ́láwọlé JP, CAC General Evangelist Nigerian and overseas, ni yóò máa gba gbogbo ènìyàn lálejò. Ẹ wá bá wa yọ̀ wá yọ̀.
2 years ago, the biggest radio raffle hit we airwaves. Cash Days been turning to weeks, weeks turning to months. Just like yesterday wey e start, Cashier don dey put the money inside the hands of people wey bold, wey get courage, wey get the mind to dare, to dare. This month of July, Cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and dem go get one free entry. We go dey share over 50 million naira this July. E plenty o, e boku opa! No wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347 *1004 *1# If you wan play for Lagelu FM, na *347*1004*2# or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above to play this cashier. Cashier 2 years anniversary. Shoti cashier. Noti cashier.
Àtètèsùn la tètè jí. Fún gbogbo alálàájì tó múra lẹ̀ dé Hajj 2027, ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu níléeṣẹ́ alálàájì tó ṣe é fọkàn tán, Alidaya Hajj and Umrah Services. Bẹ́ẹ̀ ni o, bí àjọ alálàájì orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi lélẹ̀ wípé September 15 ọdún yìí ní gbogbo pépè pé ó wá sópin lórí owó sísan fún ìgbáradì Hajj 2027 ni Alidaya ṣe ń ké sí gbogbo àwọn alálàájì tó fẹ́ bá wa ṣe Hajj ọdún tí ń bọ̀ láti yá wa gbé ìgbésẹ̀ kánmọ́nkíá kí wọ́n fò kọ́lẹ̀ kí wọ́n sì parí gbogbo owó sísan wọn kó tó di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí tí gbogbo ètò kásẹ̀ ńlẹ̀. Ẹkú ti mọ ti Alidaya wípé ìdẹ̀kùn alálàájì a ò mú ní kékeré lọ́dọ̀ tiwa. Ètò ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí haram, oúnjẹ àjẹgbádùn lóòrèkóòrè, tìyára sí gbogbo àwọn àyè tó yẹ tó fi mọ́ wá sí ọ̀fẹ́ látìgbàdégbà. Ìjọ tá a bá dá láti lo àtibọ̀ kì í yẹ. Ẹ̀yà agbéra báyìí kẹ́ẹ̀kan sí Alidaya Hajj and Umrah Services ní nọ́mbà 2 Adedibu Shopping Complex, opposite Bofas Filling Station, Iwo Road, Ìbàdàn, tàbí kẹ́ ẹ máa pe aláṣẹ àti olùdarí Alidaya Hajj and Umrah Services sórí 08062440572. Àǹfààní sọdíẹ̀díẹ̀ wà lọ́dọ̀ wa tó fi mọ́ ìrìnàjò Umrah olóṣooṣù. Alidaya Hajj and Umrah Services, ájì ìrọ̀rùn ní tiwa bíídínláì tààlà.
At West Midlands Open University, we are making education affordable, flexible, and within your reach. Admission is ongoing, and now you can begin your journey with as little as 2,500 naira per course unit. Choose from world-class degree programs such as information systems, computer science, cybersecurity, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication, and educational management. Whether you're a fresh secondary school leaver or a direct entry candidate with NDE, NCE, HND, or A levels, WMOU makes it easier. Visit us in Lagos at number 1A Oba Akran Avenue, Ikeja, in Ibadan, at White House at Dewumi Street, Felele, or in Abeokuta at DOTS ICT Institute of Technology, 52 Ijemagbadu Road. Apply now at www.westmidlands.edu.ng or call 0704 700 0167. Follow us on social media at WMOU Nigeria, West Midlands Open University. Possibilities beyond imagination.
21 days divine intervention.
Áńgẹ́lì tó ń pèrè dà o.
Ọlọ́run tó pé wòlíì àti ọ̀jọ̀gbọ́n. Jésù yìí kára bí Samuel JP. Yóò torí agbára rẹ̀ láti Wednesday 1st July 2026. Àkórí ẹ̀ divine visitation for laughter. Ìbẹ̀wò látòkè fún ẹ̀rín. Ó tó àkókò fún wọn náà láti rẹ́rìn ayọ̀ bí Anna ní Ṣílò. Gbogbo ẹni tó bá gbọ́dọ̀ ẹ̀rí rẹ nínú ìrìn àjò àdúrà yìí ló máa bọ̀ rẹ́rìn ayọ̀. Ọlọ́run fẹ́ lo Pastor Sakio. Olóńkè Susi. Ìbàdàn ní Sisi Sumitẹ́ndẹ̀. Pastor Peter Adéyẹ Jésù. Rẹ́rẹ́ Ìtì Adégòkè. Prophet Fẹ́mi Òní. Prophet Kẹ́hìndé Akọ̀dé. Prophet Adéjọlá Adébáyọ̀. Prophet Esther Adébáyọ̀. Prophet Adé Adégbìtẹ̀. Prophet Ṣẹ́gun Ọlámbíwọ̀n nínú. Pastor S.O. Ọládèjì. Prophet A. Ọlálékan. Pastor Olúwaṣẹ́wọ̀n Adébọ́lá. Pastor Israel. Àmọ̀ràn. Wòlíì àti ọ̀jọ̀gbọ́n Jésù yín kọ́dọ̀ bí Samuel JP. Wọ́n máa sọ tẹ́lẹ̀. Ẹ̀mí àwọn wòlíì yóò máa pa gbogbo èèyàn lẹ́rìn ayọ̀. Látọjọ́ Wednesday 1st ní Tuesday 21st July. Láago 4 àbọ̀rọ̀lẹ́ lójoojúmọ́. Gbogbo ẹni CAC Way of Life Center tó wà lẹ́yìn Glow Office opposite Elewura Grammar School, Challenge, Ìbàdàn.
Idon land gidigba RPC Protein, Ibadan Messiogo. Now at your doorsteps, beef and goat's meat from live cattle and goats, specially bred and raised on RPC Cattle Hub. A pace-setting audacious move by Real People Concept. Meat from cattle and goats reared with utmost care and professionalism by animal scientists. RPC Protein, healthy beef, healthy goat meat in a very clean environment. Walk in to buy or order for home delivery. Live cows and live goats are also available. Antibiotics free, hygienically butchered, well packaged and refrigerated. Call 091 2739 4422 or visit Real People Concept at 126 Adekunle Fajuyi Road, beside NNPC, Mokola, Ibadan. RPC Protein, a baby of Real People Concept.
Àtúngbé kàndé, àtúngbé kàndé o, Golden Chance Lotto Vogue la gbé dòde.
Golden Chance Lotto Vogue, má sùn péye, gbéra ńlẹ̀, má gọra ẹ̀, mú nọ́mbà tààlà ọ̀là tó la ó di mímúṣẹ. Ta Golden Chance Lotto Vogue, géèmù àárọ̀ kùtù ta porúkọ rẹ̀ ní Vogue. Golden Chance Lotto Vogue, ní gbogbo àárọ̀ ọjọ́ àǹfààní wà fún ọ láti jẹ owó tabua. Ìwọ sá ti ta Golden Chance Lotto Vogue tata jẹ kẹrin ọpẹ kẹ. Àǹfààní ibẹ̀ ni pé tó o bá jẹ nínú èyí ó wù àwọn géèmù wa, o lè gba winnings ní èyíkéyìí Golden Chance Lotto Payment Center wa. Kìlọ̀ tó ń dúró dè? Lọ sí èyíkéyìí Golden Chance Lotto kiosk tó wà ládùúgbò rẹ. Golden Chance Lotto Vogue, owó àárọ̀ kùtù foli high, early morning early cash. Ṣáájú aago 9 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀, aago 9:30 àárọ̀ ló gbé sí i, kò sí mọ̀gòmọ́gò. Ta Golden Chance Lotto Vogue kó darapọ̀ máwọn ẹbí olóríire Golden Chance Lotto.
Golden Chance Lotto Vogue la gbé dòde.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì ti Lágẹ̀lú rèé, Lágẹ̀lú 96.7 FM, òkè gajòkè ló falafẹ́lẹ̀lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Òye ajẹ́ kẹ́mọ̀ lẹ́tọ̀ ìròyìn eré ìdárayá eléyìí tó dùn tí gbẹgbẹ nǹkan ṣe. Bàbá ẹgbẹ́ yìí ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ lè wò wá live hundred níbikíbi káàkiri àgbáńlá ayé. Ẹ lọ́ọ̀kan ní ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ìkànnì Lágẹ̀lú 96.7 FM. Lórí Jẹ́gẹ́mọ̀ Fan Family àwa ń bẹ̀ lórí TikTok @TopStriker100. Ẹ follow, ẹ like. Like yìí mọ̀ kéré láàárọ̀ yìí, kí ló dé? Àbí sótútù òjò àná ni ara ń jasọ èní mọ̀ ń tọ̀ sí ẹ wọ́n mọ̀ já ara ó sì aṣọ jẹ. Ẹgbẹ́ra ńlẹ̀ dìde ọyẹ́, ẹ jẹ́ kí like kó gbéra bó ṣe máa ń gbéra lójoojúmọ́. Ọwọ́ tẹ́ ẹ fi ń tẹ like ẹ̀ ní fi gbọ́mọ sí i, àkẹ́dùn òní mú yín bẹ̀ o. Ẹ fọwọ́ ìṣerere, ẹ fi gba owó, gba ọlá, gba iyì, gba ẹ̀yẹ lẹ́ẹ̀ni gangan ni. Ọ̀rọ̀ ti jáde, àṣẹ ti gùn ún. Ọyẹ́, ẹ jẹ́ kí like yẹn lọ bó ṣe máa ń lọ àṣìṣùà bó ṣe máa jẹ́ nìyẹn o. Naija Sportainment Football Academy Scouting Program, gbogbo Ìbàràpá, ẹ kú ojú lọ́nà o. Ọjọ́ 25 àti ọjọ́ 26 nínú oṣù keje yìí, July 25th and 26th ló máa wáyé. Ikọ̀ mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó kópa. Bàbá ń sọ nípa Èrúwà United, Victory FC Ìgàngàn, Ayétẹ̀ National Team, Lanlate United, Starlight láti Gbọ́ra, Emirates FC láti Ìdèrè, Slavenja láti Tápà, Ìbàràpá Selected, wọ́n jẹ́ mẹ́jọ. Ọgbẹ́ pàtàkì lọ́wọ́ àjọ FA tìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àkóso alága Kábíyèsí James Ọ̀dẹ́nìràn, kábíyèsí o. Bákan náà, akọ̀wé Mr Taiwo, ẹ̀kú àdúró, ẹ̀kú àtìlẹ́yìn. Yóò dùn gbẹ́gbọ́n kẹsí lápá abẹ́yẹ o. Wọ́n ní gbogbo ń tó bá ti ní í ṣe pé à ń gbé bọ́ọ̀lù ẹlẹ́sẹ̀ aláfẹsẹ̀gbá ga ní ẹsẹ̀ kùkú, àjọ FA tìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe tán o láti ṣe àtìlẹ́yìn eléyìí tó gbẹ̀ngbẹ́ nígbà tó jẹ́ pé ó wulẹ̀ wà lára àkọ́mọ̀ná wọn, eléyìí tájọ NFF náà sì máa ń pè wọ́n ṣàkíyèsí fún. Ìdí nìyẹn o tí wọ́n fi gbárùkù tí pé ọ̀yá gbágbágbá la wà lẹ́yìn rẹ̀, àlọ́hún ó sì jẹ́ kí oṣù èso re ó yá gbágbàgbá láti bẹ̀. Àfigagbága àbí ká sọ wípé ìfigagbága tí ó wáyé lẹ́nìí nínú ìdíje fi ẹ̀yẹ àgbáyé ìpele ẹlẹ́ni mẹ́jọ, ẹlẹ́ni mẹ́jọ, ìyẹn ìpele kẹta sí àṣekágbá, quarter finals. Bó o ní ó ṣe jẹ́? Success ọmọ nìpẹ̀kun ọ̀la aka Success Kòlíbalì.
Àkójúmọ́ àtọkùn.
Àkójúmọ́ o.
Ìdíje fi ẹ̀yà àgbáyé quarter final tí ó láǹfààní àti wáyé ní orílẹ̀-èdè France àwọn àti Morocco ní tó bá ti ń di aago 9 àṣálẹ́ òní.
9 p.m.
Bẹ́ẹ̀ni, àwọn figagbága ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kan náà wà lẹ́ni ikọ̀ Rennes àwọn àti Caen ní tó bá ti ń di aago 2 ọ̀sán, bí nǹkan ṣe jẹ́ nìyẹn.
Ìyẹn náà dá, ìyẹn náà dá. Kàyín kàyín, wọ́n jọ máa kàyín ara wọn, ó ti dà bẹ́ẹ̀. Ókè. Ó yá láti bẹ̀ yẹn pápápá, ẹ jẹ́ kí n máa kí màmá. A ní màmá kan, màmá ara tó mọ iyì ọmọ kò fi wá ṣeré. Pásítọ̀ Mrs Tèmítáyọ̀ Ọ̀dẹ́kúnlé Ẹ̀fàfrà, Pastor Mrs Tèmítáyọ̀ Ọ̀dẹ́kúnlé Ẹ̀fàfrà, èní lọ́jọ́ bíi màmá o. Happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní owó ọlá àti àlàáfíà tó pọ̀ rẹpẹtẹ o. Kẹ́ ẹ pẹ́, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ dàgbà, kẹ́ ẹ fọwọ́ párú, kẹ́ ẹ fèrègì jóbi o. Bàbá wa nínú Olúwa, bàbá Pásítọ̀ Ọ̀dẹ́kúnlé Ẹ̀fàfrà, ẹ̀dẹ̀kú ìnáwó ti mọ́mí o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ẹ́jọ dàgbà, ẹ̀ẹ́jọ dògbó ni o. Gbọ́ mi dáadáa. Olóyè Mùtí Ọ̀tẹ̀dá ọmọ Adétúnjì, aláṣẹ Òkìkí Jésù Construction Company, ó ní kí màmá dáadáa, kí n tún kí bàbá náà dáadáa. Pásítọ̀ Mrs Tèmítáyọ̀ Ọ̀dẹ́kúnlé Ẹ̀fàfrà àti bàbá wa nínú Olúwa, Pásítọ̀ Ọ̀dẹ́kúnlé Ẹ̀fàfrà, ẹ̀kú ìnáwó èní o. Kéèkì ló kù tá à ń retí, mo sì nígbàgbọ́ pé yóò tó a lọ́wọ́. Bó ṣe jẹ́ nìyẹn lápá abẹ yẹn. Ó yá gbàgbàgbà, àwọn ọlọ́jọ́ bí èní mọ̀ yapa. Jẹ́ ń gbàbẹ̀ bọ́ sọ́dọ̀ ọ̀rẹ́ mi. Tá bá sọ nípa Alhaji Babatunde Saheed Mr Sport, èní lọ́jọ́ bí rẹ o. Babatunde Saheed Mr Sport, the role model, undefeated. Ọlọ́run dénú o. Ẹ̀yìn sẹ́wù sẹ́wù àfújìbò sẹ́wù sport ẹ̀yìn kí tún ní ọ̀pọ̀ tí máa ń pera rẹ o. Mélòó mo fẹ́ rántí ń bẹ̀ báyìí? Aláàjì ọkọ aláàjà, aláàjì ọkọ aláàjà, ọmọ aláàjà, ẹran létí ẹ̀yìn ọmọ yìí. Èní lọ́jọ́ òbí rẹ̀, Aláàjì Babatunde Saheed Mr Sport, the role model, undefeated. Àwòkọ́ṣe tí ò ní dàrí pò sí category A, mo ti gẹ́ẹ̀tì ẹ̀bẹ́ yẹn. Bó ṣe máa ń pè é nìyẹn o. Èní gẹ́gẹ́ ni. Happy birthday to you, my brother, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní owó ọlá àti àlàáfíà eléyìí tó pọ̀ rẹpẹtẹ gan ni o. Ọ̀pẹ́ bí má gbẹ̀sẹ̀ pẹ́ o, ọ̀ dàgbà, ó dògbó, ọ̀ fọwọ́ parú, ó fèrègì jóbi. Ókè, wọ́n ti rán mi létí senior citizen. Bó ṣe máa jẹ́ nìyẹn, Alhaji Mr Babatunde Saheed Mr Sport. Bákan náà, n ò tún gbọ́dọ̀ gbàgbé ọmọ mi, ọmọ alálùbáríkà dáadáa, òun àtọ̀gá rẹ̀ ọjọ́ kan náà ní déètì wọn. Tàbá sọ nípa Ibrahim Ọládìméjì, ìmọ́lẹ̀ sport nìyẹn o. Ìmọ́lẹ̀ rẹ tó ti wá ń tàn án fáyé báyìí, Ọlọ́run ò ní jẹ́ ó kú láéláé o. Ò ní dàrí pòṣé lágbára lọ́wọ́ Ọlọ́run. Ibrahim Ọládìméjì ìmọ́lẹ̀ sport, ọmọ Mr Sport náà ni, ọmọ mi náà ni, ọmọ ọ̀rẹ́ ni, ọmọ èèyàn náà ni. Bó ṣe jẹ́ nìyẹn. Happy birthday to you, my brother, long life and prosperity. Ìgbọ̀dún ọdún kan. Ó yá gbàgbàgbà láti bẹ̀. Inú ìdíje fi ẹ̀yẹ àgbáyé FIFA World Cup, orílẹ̀-èdè Egypt ti kọ ìwé ẹ̀hónú o. Wọ́n ìránṣẹ́ sí àjọ FIFA wípé inú wa ò dùn, inú wa ò dùn, sóò láàfẹ́ àní ẹ mọ́rìn, sóò láàfẹ́ àní ẹ mọ́rìn, sóò láàfẹ́ àní wọ́n mọ̀ nà wá, ìyànjẹ́ láàfẹ́. Àjọ FIFA ní kí ni tó ṣẹlẹ̀ gẹ́gẹ́? Wọ́n ní adarí ayò, tá bá sọ nípa ọmọ bí orílẹ̀-èdè France tó darí ayò lọ́jọ́ yẹn, Francois Letexier, ó yàn wá jẹ, ó sì yàn ẹlẹ́dàá wa jẹ, ó yàn wá jẹ, ó yàn ẹlẹ́dàá wa jẹ. Àní gbà, àní gbà. Sẹ́ẹ̀rí ń tá a fẹ́ gẹ́gẹ́ ni pé ẹ̀tẹ́náwádìí adarí ayò yìí, ẹ rí i pé mọ̀gòmọ́gò ń bẹ lọ́wọ́ rẹ̀. Wọ́n ní ó dé ní. Ẹlẹ́ẹ̀kejì ni pé a fẹ́ kí àjọ FIFA kí wọ́n tiẹ̀ kọ́kọ́ yọ, kí wọ́n yọ bí ẹni yọ jìgá nínú ìdíje fi ẹ̀yẹ àgbáyé yìí, kí wọ́n yọ bí ẹni yọ jìgá, kó tiẹ̀ kọ́kọ́ kú òun bẹ̀ náà, torí pé wíwà ń bẹ̀rẹ̀ táwọn ń rí, inú sì ń bí àwọn, inú ń dá àwọn bí lọ́tọ̀ pẹ̀lú bá a ṣe tún fojú kẹ́tí kópa nínú ìdíje yìí. Tá a bá tiẹ̀ kọ́kọ́ gbọ́ pé ó ti kọ́kọ́ kú òun bẹ̀ náà, gbogbo tí ń dun àwọn lọ́kọ̀ọ́ tiẹ̀ kọ́kọ́ dínkù díẹ̀ náà. Lẹ́yìn rẹ̀, kájọ fífọ̀ wá tanáwádìí rẹ̀ pé ó dàbí ẹni pé ó lẹ̀bọ̀ lẹ́rù. Ìwé yìí ó ti tẹ àjọ FIFA lọ́wọ́ o, ìtí olédè fẹ́ Egypt eléyìí tí wọ́n ń béèrè fún un. Ó yá gbàgbàgbà sáà ní padà ojú ọjà báyìí. Jẹ́ padà rójú ọjà, ṣùgbọ́n Ọlọ́run lọ́mọ ń tó ṣẹlẹ̀ báyìí o. Kọ́lọ́n kókó orílẹ̀-èdè Norway jọ ni o. Wọ́n ti da lùkúlùkú lù wọ́n ní káàmpù wọn o. Lùkúlùkú, ẹ wọ́n ọmọ tí ń jẹ́ lùkúlùkú.
Àìsàn kan báyìí tí máa ń ṣe àwọn adìẹ táwọn adìẹ ọmọ yí kọ́lí báyìí, lùkúlùkú nù. Wọ́n ti dá lùkúlùkú sí káàmpù Norway o. Ẹni bò ló ṣe jẹ́? Ẹjẹ́ àròjú ọjà ká padà dé. Ẹ ọ̀rọ̀ tẹ́ mọ̀ fi ń rẹ́rìn yìí máa sọ̀rọ̀ ẹ̀rín. Ok, ẹjẹ́ àròjú ọjà ká dé, bá a bá dé ká tẹ̀ mọ́lẹ̀ sí. Ẹ̀kú kalẹ̀.
Now is the best time to fly and stand the chance to enjoy our exclusive trip to Kenya and Qatar with Prince Goke Bajawa in conjunction with Aptonic Fly.
All right, it's your boy here, Prince Goke Bajowa. Arira rira, gbogbo wa la ó ríra wa. I introduce to you Aptonic Fly. Aptonic Fly. Jẹ́ ká lọ on vacation October 8, 2026 to Kenya and Qatar. Aptonic Fly ló package ẹ̀. Let's go on vacation. Gbogbo ìgbà náà kọ́ ní iṣẹ́.
From 8 to 14th October 2026, Aptonic Fly has got unbeatable deals just for you. We get to help you discover Kenya, the land of adventure and wildlife, and explore Qatar, where modern luxury meets rich culture. Aptonic Fly office is situated at Yellow Building, Afusheton Road, Challenge Roundabout, Ibadan, or visit our website at www.aptonicfly.com on all socials at Aptonic Fly or telephone 0907 457 0886, 0915 577 5196. Aptonic Fly, achieving goals is our aim.
Dr. Strap Recycle àti tamọ́tò dìrọ̀rùn gbáà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tamọ́tò ní cash and carry, no delay. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Èyíkéyìí mọ́tò tẹ́ ẹ bá fẹ́ tà, eléyìí tó dúró re ni àbí eléyìí tó ti gorí odó, tòun èyí tó ti di ilé ìdọ̀tí ládùúgbò, àlòkù ọkọ̀ tí tù fi taruku ti ń yọ olówó rẹ̀ lẹ́nu, tó ti fẹ́ sọra rẹ̀ di àgbàná fún yín. Tẹ́ ẹ fẹ́ tà kẹ́ ẹ fi pààrọ̀ ọkọ̀, kẹ́ ẹ tún fi upgrade bó ṣe car, truck, bus, trailer, ipò yòówù kí mọ́tò ọ̀hún wà. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Ẹ kàn sí wọn 09083013333, 09083013333, 09083013333. Handle wọn lórí Twitter, Instagram àti Facebook ni @DrStrapRecycle. Dr. Strap Recycle dé, mọ́tò títà dìrọ̀rùn.
Wíjẹ́mi International pọ́dún 4, hallelujah! Tìjọ́tì láàfin dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi tó jẹ́ kí tọdún yìí ó tún bá wà láyé nínú ìjọ Wíì Jesus Evangelical Ministry International lábẹ́ ìpè Prophet Pastor Akíntáyọ̀ Yusuf Kẹ̀ǹgbẹ̀ ọ̀rọ̀ till I have reason to praise God, Psalm 66 verse 20, Thursday, July 9 lákàn sí ọ̀pọ̀ àwọn moderate home níbi tí a ti kú òbítíbitì ẹ̀bùn fún wọn kótó di sẹ́tòdì ọjọ́ 11 lájọ́ ọdún wáyé nínú church auditorium ńlá wa bẹ̀rẹ̀ látàgùn 11 òwúrọ̀. Guest speaker, Prophet Samuel Ọmọlàwọ̀ JP, as spiritual fathers, Apostle Dr. Paul Adiola Adedosu JP, Baba Abadan, Prophet Samuel Situ, Bishop Johnson Morákinyọ̀, Apostle Moses Olúṣọlá Ayọ̀adé. Father of the day, Honourable Babalọlá Púpọ̀lá Babs, Honourable Moruf Owolabi Suesue, Mayegun Bonija Market, Pastor Honourable Àdúrà Gbẹ̀mí. Mothers of the day, Prophetess Jesu Ladu JP, Engineer Mrs. Lepe Fọlákẹ́ Olúrẹ̀mí. Gate of honour, Professor Jonathan Bọ́lákadé, Chairman, Council Committee of Security UI, pẹ̀lú ẹ̀dà Li Oyèkànmí láti ní kíbi Adéjègèdè tàbúrítà mẹ́rin tí ó yà ẹ̀sọ́ fọ́nùkàlà pé kọ́ máa gbé tàbí síwájú yín bọ̀ wá sí Wijem City International tó wà ní Fọ́ọ̀rọ̀gùn. Gbogbo èèyàn lápè ẹ wá kájọ ṣe.
Òmìnira kò fi ọwọ́ gbà.
Ohun gbogbo ti gbówó lórí báyìí, ₦500, ₦500 kò ká nǹkan kan láti rà mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀rẹ́ wa?
Èmi máa ti jọba.
Pẹ̀lú ₦500, ₦500, ǹjẹ́ ló mọ̀ wípé ìtàn ìgbésí ayé rẹ lè yí padà?
Ṣé lóòótọ́? Báwo? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ dé ni, mi ò gbọ́ nípa ẹ̀, sọ fún mi sí i.
Àfi bí ẹni wípé àná ni. Ọdún 2 sẹ́yìn ní Káàṣì ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ń ta ní gbogbo ìgbà, àwọn yẹn gan ni wọ́n gba ọpẹ́ lọ́wọ́ Káàṣì ẹ̀. Àsìkò tó láti ṣe ayẹyẹ ọdún keje Káàṣì ẹ̀. Káàṣì ẹ̀ olóore ìlú tún máa san owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú oṣù keje yìí. Ìyẹn fún àwọn olóríire tí wọ́n ń ta, wọ́n tún máa gbọpẹ́ lákọ̀tún. Ayẹyẹ náà máa lágbára dùn ní yùgbàyùgbà. Owó tó lé ní 50 mílíọ̀nù náírà, ₦50 million ló wà nílẹ̀ láti pín. Káàṣì ẹ̀ ti wá di alágbálúgbú omi òkun tí kò ṣeé gbọ́n tán. Ó yá, gbogbo ènìyàn mú kewé wá gbọ́n bẹ̀. Bó o ṣe ń ta ayò mẹ́ta ló máa gba àǹfààní 30. Táyù kan gba àǹfààní márùn-ún. Tó o bá tún pe ọ̀rẹ́ rẹ wá, ó tún gba àǹfààní ọ̀fẹ́ ẹyọ kan.
Èyí pọ̀ gan o, ẹ jọ̀ọ́, báwo lèmi náà ṣe lè ta?
O lè ta pẹ̀lú kóòdù ẹ̀ lórí Splash FM, *347*1004*1#, lórí Lágẹ̀lú FM, *347*1004*2#. Bẹ́ẹ̀ ló sì tún lè ta lórí wẹ́bsáìtì www.kashare.ng. Ẹ̀yin ènìyàn mi, ẹ má dúró, ẹ má rọsẹ̀, àkókò yín rè láti káàṣì ẹ̀. Ayẹyẹ ọdún kejì káàṣì ẹ̀, ogunlẹ́gbẹ̀ èèyàn ló máa káàṣì ẹ̀. Ṣó ti káàṣì ẹ̀? Mo ti káàṣì ẹ̀.
Joy is come.
Bàbá Ìbàrùbá oníṣègùn ìbílẹ̀ kò pé méjì jákèjádò ilẹ̀ Ìbàdàn. Kára ó jí pépépé nínú ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà nígbésí ayé ìfọkànbalẹ̀. Tí mú ẹ̀dá gbádùn iṣẹ́ tó fọjú ayé ṣe, àlàáfíà ò sí, ìgbádùn ò sí. Ìdí nìyí tí ọba òkè ṣe sí àgbékalẹ̀ Bàbá Ìbàrùbá tó sì fi ojútùú ewé àti egbò àti bá a ti ń lò lé wọn lọ́wọ́. Àgbàràgàdá òkúta oògùn ìbílẹ̀ tí kojú àwọ́ká, àròmọ̀lẹ́ẹ̀gùn, làkú ègbé, àbí kọ́mọkùnrin ó máa múná lọ gbárí àìróorun sùn déédéé bí etí bá ń hóye àbúfẹ́ máa ṣe gbọ̀nyin, ọwọ́ kan ẹsẹ̀ kan ò gbọ́dọ̀ má gbọ́n rírì rì àbí kí nǹkan máa rin kiri ara ènìyàn, ara títa, àbí kò yìí ó máa kọ́ èèyàn lójú, àyà sì lè máa lu kìkìkì. Ó dópin lọ́dọ̀ Bàbá Ìbárúbá ọba iṣan ara, ìyànà UBA Bank ní Mọ̀lété nìbàdàn, lẹ́yìn ilé bàbá Adédìbú gangan, adójúkọ People's Girl Grammar School, 08033881008 àbí 07018211111. Irinṣẹ́ ìgbàlódé la ó kọ́kọ́ fi ṣàyẹ̀wò fún yín. Àlàáfíà ara wa kò ní gbọ̀n dànù bú bí èlùbọ́.
Máa jó ní tèmi o, máa ṣọpẹ́.
Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe. Ẹ tún fìlù tóní kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà. Kábíyèsí o.
Orí adé lórí mi o.
Bí Ọlọ́run àti ẹ̀yin èèyàn, ará, ọ̀rẹ́, mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87 birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà. Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026, pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó tún jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀ wúrẹ́.
Tó èyí la fi ń kí gbogbo àwọn èèyàn wa tán wà lórí ìjòkó. Àkókò ti tó láti gé àkàrà òyìnbó fún ìgbéyàwó tòní.
Ètò ìgbéyàwó láyé.
Ẹ jọ̀wọ́, ẹ dúró ná jàre.
Kí ló ṣẹlẹ̀?
Kí wọ́n tó so wá pọ̀, ǹjẹ́ o rántí pé o ṣèlérí tẹlifíṣàn fún mi? Fíríìjì ńkọ́? Ẹ̀rọ ìfọṣọ? Iṣẹ́ ìléwá máa fọwọ́ fọṣọ ńlẹ̀ ẹ̀ ní 2026.
Ẹ ní tòótọ́.
Káṣá sọ pé ò tí ì rà wọ́n àbí?
Ta ló tiẹ̀ sọ pé mo gbọ́dọ̀ ra gbogbo àwọn nǹkan yìí lẹ́ẹ̀kan ṣo níbi tí CDK ẹ̀ wà?
Èwo ló tún jẹ́ CDK báyìí?
Bẹ́ẹ̀ ni o, CDK ẹ̀. Ẹ lè ra fíríìjì yín, ẹ̀rọ ìfọṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ká kúkú wá gbà pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ti wà nínú ilé rẹ lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí àbí?
Àà láti oṣù tó kọjá ni mo ti ra wọn.
Olùṣọ́ àgùntàn, ẹ so wá pọ̀.
Pẹ̀lú CDK ẹ̀, o lè ra fóònù, tẹlifíṣọ̀n, ẹ̀rọ amúnáwá tó ń lo agbára ìtànsán òòrùn, àga àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn. Sanwó díẹ̀díẹ̀ láìsí èlé owó lórí ọjà tó o bá rà lọ́dọ̀ wa. Download CDK lórí Play Store àti Apple Store.
Ẹ pè CDK sórí 07074543005.
CDK, san díẹ̀díẹ̀, gbé ìgbé ayé ìrọ̀rùn.
Wọ́n wá gbé fún pàdí yẹn.
Àkànjí, èwo ló mú ọ tó kárí sọ?
Wo, wọ́n tún ti gbalẹ̀ tí mo rà lọ́jọ́ sí lọ́wọ́ mi o.
Ṣé n ti sọ fún ọ, ọ̀dọ̀ Sheimak Global Resources ní ibi ìfọ̀kànbalẹ̀ tí mo ti ra ilẹ̀ ilé mi tí mo kọ́ láìsí wàhálà kankan.
Makọ́lé máa ra lẹ̀.
Hurry.
As our 5 million naira per plot at Gracefield Estate is now selling fast at 3.5 million naira. Gracefield Estate is located in a serene environment at Omiadio, 2 minutes drive to Omiadio train station, Ibadan. Lọ́dún tẹ́ ẹ bá ti ra ilẹ̀ yín, lẹ láǹfààní láti bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀ láìsí wàhálà àwọn ọmọ onílẹ̀ kankan. Bẹ́ẹ̀ ló sì súnmọ́ àwọn agbègbè bíi Àpáta, Akala Express, Ring Road àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Our office address is at 29 Lagos Bypass, adjacent Pinnacle Supermarket, Niger West Bus Stop, Orita Road, Challenge, Ibadan. For more information, please call 0803 470 7843. Instagram at Shaymak Global Resources. Hurry now, as this offer will end soon. End soon.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì Lágẹ̀lú rèé, Lágẹ̀lú 96.7 FM, òkè gajò kẹlẹ́ falafẹ́lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ó yá, jẹ́ kẹ́mọ̀ lẹ́tọ̀ ìròyìn eré ìdárayá eléyìí tó dùn tí gbẹgbẹ nǹkan sí. Bàbá ipá yín sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ lè wò wá live hundred níbikíbi káàkiri àgbáńlá ayé. Ẹ lọ kànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, ìkànnì Lágẹ̀lú 96.7 FM. Lórí Jẹ́kẹ́mọ̀ Fan Family ó wà ń bẹ̀. Lórí TikTok, @topstriker100, @topstriker100 lórí TikTok. Ọlọ́fà gan ó yá pápápá láti bẹ̀. Ó di bùbá ìgbáradì kan tí ó léde Norway. Gẹ́gẹ́ bí àlàyé tí ń tó a lọ́wọ́, wọ́n ní kọjọ́ lùkúlùkú ọjọ́ nǹkan wọ́n mọ̀ ti dá sí bùbá ìgbáradì kan ti Norway o. Láti bí ọjọ́ bíi mélòó kan ni wọ́n ti ń dẹnu kọlẹ̀ o. Wọ́n náà agbábọ́ọ̀lù wọn ń dẹnu kọlẹ̀ ní o. Ẹ sì má gbàgbé pé lọ́túnla àwọn àtìlẹ̀ Gẹ̀ẹ́sì wọ́n jọ pàdé nípele kẹta sí àṣekágbá, ìyẹn quarter finals. Nígbà tí ìkan lára wọn ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó jẹ́ ó di mímọ̀ yìí pé ẹ màmá gbá ní ẹ làjá, ẹ wá máa gbọ́ o. Wọ́n bá jẹ́ pé àwọn tí à ń dẹnu kọlẹ̀ nìkan ni ìbámọ̀ tó sàn o. Ikọ́ burúkú ni o, ikọ́ àwúgbẹ, ikọ́ àwúlé kónkó báyìí ni o. Wọ́n ní kódà olùkọ́ ni àwọn lẹ́yìn ìfigagbága ti round of 16 tán gbá ní press conference ní kọ́tì ẹ̀ ti kọ́kọ́ kì í eré làwọn pè é, ṣùgbọ́n gbogbo tírénì táwọn ti à ń ṣe láti jẹta ní ìsìn gan ọwọ́ ní fi ń dàrẹ́tì àwọn bọ́lọ́bọ́lọ́ wọn sọ nǹkan kan bá ikọ́ ni o, àwúlé tọ́ntọ́n. Wọ́n sì pé wọ́n ní Ọlọ́run lọ́mọ bíi tí kinní ọ̀hún ti wá. Wọ́n ló ti ń lọ bíi mélòó kan nù wọn báyìí. Ọlọ́run lọ́mọ bí wọ́n ti rèé fara kó jápìn, ṣùgbọ́n o wọ́n kẹ́fìn wọ́n ní ọwọ́ àgbà ọ̀mọ́ àgbà níwá pé wọ́n lọ́wọ́ rẹ̀ ọ̀mọ́ nínú ìṣẹ̀lẹ̀ burúkú yẹn. Àwọn kan ní akẹ́fìn rẹ̀ ní bùbá ìgbáradì Norway. Wọ́n náà onílẹ̀ Gẹ̀ẹ́sì fi iṣẹ́ burúkú yẹn rán àti ìfìdí òdodo múlẹ̀ o ní n tá a gbọ́ ni o. Ọlọ́run ó kó àwọn ọmọ orílẹ̀-èdè Norway yọ báyìí ni o. Wọ́n ní kó àwúlé tọ́ntọ́n ni o. Bí nǹkan ṣe rí bùbá ìgbáradì wọn nu o. Àsìkò wọn padà gbọ́ pé wọ́n ní ọwọ́ àgbà ọ̀mọ́, ṣùgbọ́n àti ìfìdí ìròyìn yẹn múlẹ̀ ní ti àgbà yẹn. Ṣùgbọ́n ẹ mọ̀ pé gbogbo iṣẹ́ burúkú náà ló wà lọ́wọ́ rẹ̀, ìdí tá a fi lè jiyàn nu o, bó ṣe jẹ́nu o. Ó yá gbàgbàgbọ́ orílẹ̀-èdè Spain, ikọ̀ Real Madrid wọ́n ti bójú kọ Manchester United jẹ́. Kí ni Man U ṣe? Man U ò kúkú ṣe nǹkan kan fún ọ, Man U fẹ́ rajà ni. Ṣùgbọ́n o, ikọ̀ Madrid ti fẹ́ iṣẹ́ Aurelien Tchouameni, wọ́n ti ṣetán láti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú. Olùkọ́ni ó ṣe Mourinho ní àá kìí ṣerú agbábọ́ọ̀lù báyìí lẹ́wàá ta. Ẹ mọ̀ pé bá a bá sọ nípa agbábọ́ọ̀lù tó jẹ́ aláwọ̀ dúdú, èmi máa káràmásìkí wọn torí pé tí n bá ti tọwọ́ bọ bírè wọn báyìí, iṣẹ́ tí wọ́n padà ṣe fún mi yóò ju iye tá à ń san fún ọ lọ. Wọ́n ní Mourinho ní ẹ má ta Aurelien Tchouameni o, Mo ní ń fi ṣe yóò wúlò nínú ìjọba mi, nínú ìjọba mi tí ń bọ̀ yìí. Ó níṣẹ́ tó fẹ́ ṣe fún mi. Wọ́n ní ẹ ti tó báyìí láti fẹsẹ̀ rẹ̀ lójú. Àdéhùn tuntun di ọdún 2031, ọdún 2031 ní aládéhùn tuntun yẹn ọ̀tẹnubodò báyìí o. Ikọ̀ Manchester United yìí ti ń gbìmọ̀ràn láti bá Tchouameni sọ̀rọ̀. Wọ́n ní tó kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ ṣe wọ́n ń kàyéfì lówó tí Tchouameni ń gbà ní ẹni a adúrú owó yìí ló ń gbà lọ́sọ̀ọ̀sẹ̀, ta ni a máa san fún ọ? Wọ́n ní Tchouameni ní ṣe mo fògùn ojú lọ́yìn àyìn mo ti bá yín sọ̀rọ̀ pé ń ó kúrò nínú ikọ̀ Madrid. Nígbà tọ́rọ̀ ó tiẹ̀ tó wá padà dàrú tí àkàrà padà tú epo bí àkàrà àgbà ní wako epo. Ikọ̀ Madrid tiẹ̀ tí wá padà ṣetán báyìí láti fẹsẹ̀ rẹ̀ lójú. Ó di pàfẹ́. Ó yá gbàgbàgbà, ó dinú ikọ̀ ti Newcastle. Bruno Guimaraes ó ti jẹ́ yí àwọn alákòóso ikọ̀ Newcastle. Àìsọ̀rẹ́ èrò ayọ̀ ẹ̀jẹ̀ máa lọ. Mo fẹ́ máa lọ. Kò síbi kankan tó fẹ́ lọ náà jùnú ikọ̀ ti Gunners lọ. Gbogbo Gunners ẹ̀ ń tó báyìí o. Orí yín wà ń bẹ̀ torí pé ṣé ń gbé yín débẹ̀. Andrea Berta ní owó kan ń bẹ ńlẹ̀ táwọn ò tiẹ̀ mọ báwọn ṣe rí tá a fẹ́ ná. Olówó yẹn lọ bíi £250 million táwọn ò tiẹ̀ mọ bó ṣe jẹ́. Bẹ́ẹ̀ nìkan ló kó fún ọ ní o, báwọn rí e ní o. Tọkọ́kọ́ wà ńlẹ̀ tí ń mí lọ́wọ́ ná tó ìjẹ́ gbé níná làwọn ná, àwọn ná owó ìfigbé agbábọ́ọ̀lù ní o. Andrea Berta, sporting director ikọ̀ Gunners lọ́sọ̀ yẹn gbé ẹ̀rẹ́ fọkàn balẹ̀, kò ní í sí wàhálà kẹ̀kẹ́. Ẹ wá máa gbọ́ o, wọ́n ń sọ yẹn lọ́wọ́, wọn ò tí ì sọ tán. Bruno Guimaraes tí ẹ ti ń nà ká sí ọfọ́rígá fáwọn alákòóso, ọtẹ àtẹ̀ránṣẹ́ sí ẹ pé ṣé ẹ fẹ́ gbọ́, n bá ti kú òní mo ti ẹ màgbọ́n ti ṣe tán, wọ́n ti lé àwọn kú ò, wọ́n ti parí nù díje fi ẹ̀yẹ àgbáyé lórílẹ̀‐èdè Brazil. Ó ti jẹ́ ó di mímọ̀ fún ẹ pé tọ̀ òun ọ̀ lọ o, òun ò sì rí Júpítà kankan tó lè so òun mọ́lẹ̀. Fún díẹ̀ yìí ikọ̀ tí fìfẹ́ hàn sóun òun lọ bẹ̀. Wọ́n ló ṣeé ṣe kó jẹ́ pé owó tí ó padà parí rẹ̀ bóyá kó máa kú sí bíi £75 million, torí pé bó tiẹ̀ jẹ́ pé ikọ̀ Gunners owó táwọn ń prepare ń lọ bíi £60 million, ṣùgbọ́n gbogbo àwọn àjẹmọ́nú lọ́tún lọ́sì wọ́n ló ṣeé ṣe kó lọ padà máa forí sọ bíi £75 million ìyẹn lápá abẹ yẹn. Ó dinú ikọ̀ Manchester United. Ikọ̀ Man U ti gbé jantolo agbọ́wọ́ àárín nínú ikọ̀ ti Chelsea, gbà lọ́wọ́ ẹ̀ kọ̀ mọ́ lò, gbà lọ́wọ́ ẹ̀ kọ̀ mọ́ lò. Wọ́n ti gbé Andrey Santos o, wọ́n ti gbà láti gbé Andrey Santos, £48 million lówó tí Man U ọ̀sán o, ṣùgbọ́n o àjẹmọ́nú £2 million yẹn add-on òun náà tún wà ń bẹ̀ o, lẹ́yìn tó túmọ̀ sí pé bẹ́ẹ̀ bá ro gbogbo ẹ̀ pọ̀ mílíọ̀nù lọ́nà 50 pọ́ùn òun ní kan Man U máa gbé Andrey Santos, ọmọ orílẹ̀-èdè Brazil ni o. Ẹ má gbàgbé pé ọdún 2023 ló darapọ̀ mọ́ ikọ̀ Chelsea láti inú ikọ̀ Vasco da Gama, Vasco da Gama lórílẹ̀-èdè Brazil, lẹ́yìn ìgbà tí ikọ̀ Man U tí wọ́n ti yọwọ́ yọsẹ̀ lórí ọ̀rọ̀ Elliot Anderson wípé àwa ọmọ san £160 million kí a ní ń gbá ṣe ń yọná lẹ́sẹ̀ ni àbí ń yọná lórí, ṣùgbọ́n ẹ̀kọ́ ẹlẹ́kọ̀lẹ́gbẹ́ ẹlẹ́gbà àwọn tí wọ́n mọ yìí rẹ̀ ti gbé ikọ̀ Manchester City. Bákan náà wọ́n ní Matheus Fernandes tí wọ́n pè fún £85 million. Ẹ dákun, ṣé tó bá gbá kọ́nà òun náà ni ó tún lọ forí score rẹ̀ fúnra rẹ̀ ni àbí bò ló ṣe jẹ́ tówó rẹ̀ fi pọ̀ tó bá wọn? Àwọn tí wọ́n lọ mọ́ ní sáàfù ògùn ojú lọ́yìn wọn ò tí ì sọ́tọ̀ tó ń tẹnu ẹ̀. Ikọ̀ Tottenham tó ti gbẹ̀yìn náà mọ́ wọn lọ́wọ́. Ibẹ̀ Man U tí a lọ sọ́tún wọn lọ sósì, wọ́n gbé fàjẹlẹ̀. Ìfà sọ fún ọgbọ́n ọmọ kan bẹ́nu kọ Chelsea rèé gbé yóò sànjọ́ ju gbogbo àwọn tẹ̀ ń lé kí n lọ ńlọrọ̀ fi kan Andrey Santos o. Ọlọ́run sì ti wá ṣe, Ọlọ́run ò jẹ́ kí Chelsea ò lera mọ́ wọn. Ẹ mọ̀ pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún náà lẹ́nì kejì rẹ̀ tọ́jú rẹ̀. Ikọ̀ Chelsea wọ́n ti gbà láti yọ̀ǹda ọmọ yìí £48 million, ṣùgbọ́n o Man U ọ̀sẹ̀ £2 million owó àjẹmọ́nú lọ́jọ́ iwájú. Bákan náà ikọ̀ Chelsea, Giovanni Quenda, Giovanni Quenda ó gbórí wọlé kò bánà kò bánà bánà, ó gbórí wọlé kò rọrùn kò rọrùn rọrùn. Ebàrìbà nínú ikọ̀ ti Chelsea, Giovanni Quenda, ọmọ ọdún 19, ó ti dé o, ó ti dé o, ó ti dé o. Mẹ́sáyà tẹ̀ ń béèrè, ó ti dé o, ó ti dé. Giovanni Quenda ti dé o. Kólókó ọmọ rè roko, Quenda ti dé. Kólódù ọmọ lè rodò, Quenda ti dé. Kólónà ọmọ yẹ yẹ̀nà, torí pé ẹni tí ọ̀rá ọ̀sán ní sáà tí ń bọ̀ yìí, àdéhùn ọdún 8 tẹ́yányán porogodo tí ọ̀sẹ̀ kù kankan. Ó ní Giovanni Quenda lọ́tọwọ́ bọ̀ ikọ̀ Sporting Lisbon ní ti ń bọ̀. Ọmọ yìí burú bí àǹjànú, wọ́n lòun lọ́pọ̀ bàálù wọn, kábíyèsí ìlú wọn, wọ́n ló kékú ni pẹ̀lú góò ni o. Àwọn bá bá gbá bọ́ọ̀lù míì látọjú ilé kan sí kan báyìí, gbogbo nẹ́ẹ̀tì a sì fàya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀. Giovanni Quenda wọlé lọ́sẹ̀ kan òru kan, ó wọlé bí olè lóru. Owó tí ikọ̀ Chelsea ná lé lórí, kẹ́ ẹ máa wo sí Ọlọ́run o, €46.9 million lápapọ̀ owó ọ̀hún. Bọ́ bá jẹ́ pounds ló yí ẹ̀yìn, bíi £40 million ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ń gbọ́ pé ọ̀pọ̀ ju owó ẹ̀ lọ, ọ̀pọ̀ ju owó ẹ̀ lọ, Giovanni Quenda òun gangan ni wọ́n ń wí. Ẹ má jẹ́ ń pọ́n lápẹ́jù, ẹ má jẹ́ ń hype ẹ̀ ju bó ṣe yẹ lọ. Ìfẹ́ hype ẹ̀ rárá. Ńgbọ́ bá di sáà tí ń bọ̀ lẹ́rìí fíìmù, n ò ní sọ jù bá ń lọ lórí ọ̀rọ̀ tiẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn lápá abẹ yẹn. Ó yá gbágbàgbà, ikọ̀ Manchester United wọ́n jẹ́ ó di mímọ̀, wọ́n ní níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹni sáà tí ń bọ̀ kíkẹ́kù ilé ọgbọ́n kọ́ sọ fún toko káàdán ọgbọ́n kórè èrò fún òbẹ̀ wípé àwọn ò kì í ṣe Adékúnjọ ní sáà tí ń bọ̀ o. Àwọn èsì Adékúnjọ o. Ẹgbẹ́ ẹ̀ máa ní ẹyin ṣé wọ́n ṣe contender ni wọ́n. Àwọn gangan ló yẹ kẹ́ ẹ máa pè ní bàbá contender, tọ́ra wọn contend débi pé ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ẹ rò pé kò sírú yín, ẹ rí fíìmù o. Wọ́n ní contender làwọn o ní sáà tí ń bọ̀ nínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì. Àwọn èsì Adékúnjọ, wọ́n ní ẹsẹ̀ yẹn lé ní ó tójọ́ mélòó kan tó àti re díje ife ẹ̀yẹ tàwọn àjọ ti CAF, UEFA Champions League. Wọ́n ní lọ́wọ́ tán wá dé yìí, à ń dé torótoró ni o. Kìí ṣe ìpadàbọ̀ Abìjà, ìpadàbọ̀ Lálùdé, Abìjà, Alápinni, tatúniná, lúbúlúbú ojú ọlọ, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ìpadàbọ̀ yẹn làwọn ń gbé bọ̀ o, tí ó fi jẹ́ yí pé ẹni tí ọ̀rà yọ padà san ní sáà tí ń bọ̀. Gbọ́ mi dáadáa. Alhaji Abdulrahman Ọládìméjì Akórèdé original, aláṣẹ jẹ́kánmọ̀ abànìyàn o, aláṣẹ Iris Hotel, aláṣẹ Iris Homes, Iris Homes and Property. Ọlọ́fà gan, ọ̀fẹ́ ralẹ̀, ọ̀fẹ́ ralé nílùú Èkó láwọn àdúgbò tó mú yányán ni o. Ń wọ́n sọ àwọn àdúgbò lókà o, àwọn àdúgbò tó dúró tán nílùú Èkó bíi Lẹ́kì, bíi VI, ibẹ̀ ni Iris Property wà o. Èyí ṣe ẹyìn etí odò àbí èyí ṣe jọra o. Iris Homes and Property ní gbogbo Lẹ́kì, VI tó fi dé Àjà, èébàrìbà kọ̀sọ́mọ náà tí ó jọ̀sẹ̀. Alhaji Abdulrahman Akórèdé original, aláṣẹ jẹ́kẹ́mọ̀ haba. Sẹ́fẹ́ gbẹ́ kú múra o. Ọjọ́ Monday ni ọjọ́ 13, ọjọ́ 13 oṣù keje tá a wà yí gẹ́gẹ́ lọ́jọ́ bí wọn. Gbogbo Òkòyí ó ṣe ríire. Àwọn tí wọ́n ti ń rí Ìkòyí gan ti ń confirm ẹ̀. Ìkòyí Èkó ni o, kìí ṣe Ìkòyí ilé o. Ẹ má dàpọ̀ mọ́ra wọn o. Ìkòyí lẹ́kọ̀ọ́ tó súnmọ́ fìyà ìpẹ́kípẹ́kí. Ẹ bó ṣe jẹ́nu o. Ẹ kú múra lọ́jọ́ Monday, ọjọ́ 13 nu, every 13th of July lọ́jọ́ bíi Alhaji Abdulrahman Ọládìméjì Akórèdé original lèmi máa ń pè é, aláṣẹ jẹ́kẹ́mọ̀ abamijọ, Iris Hotel, Iris Mall, Iris Homes and Property, eléyìí tó dúró tẹ́tọ́ gara tán. Bó ṣe jẹ́ nìyẹn lápá abẹ yẹn, àtòjọṣe náà ni Ọlọ́run ní pẹ́ nìkankan wa. Ẹ Bàrìbà pápápá láti bẹ̀, iléeṣẹ́ kan bẹ́ ń wájú mi tó dúró tẹ́ ń bọ̀. Bí wọ́n bá ti lè wá báyìí, ọ̀dọ̀bẹ̀nu o.
A kú ojúmọ́, a kú dédé wòye, orúkọ yín àti iléeṣẹ́ tẹ̀ ń sojú.
A kú ojúmọ́ atọ́kùn, a kú ojúmọ́ gbogbo ẹ̀yin ará ilé. Success Ọmọpẹ̀kun ló kọ mi láti iléeṣẹ́ Refugio Experience Store. Tá a bá sọ nípa iléeṣẹ́ Refugio Experience Store, kò ń ṣe ìròyìn mọ́ pé à ń ta ojúlówó fóònù àti àwọn accessories, ṣùgbọ́n nǹkan tá a gbé wá fún àwọn èèyàn fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé òun náà ni Refugio World Cup 2026 promo and special discount offer.
Special discount yẹn gangan ni mo fẹ́
Bẹ́ẹ̀ ni, àwọn àṣàyàn ọjà.
Láti lẹ́yìn gbogbo tó máa ń wà lọ́dọ̀ Refugio ó dín sí gbogbo àwọn yòókù láti lẹ̀ nígbàkúgbà, ṣùgbọ́n special discount yẹn ni mo fẹ́ kí ó tún wá yá.
Discount wo lè wà ń bẹ̀? Ó wulẹ̀ kọ́kọ́ dín. Special discount offer yẹn, àwọn àṣàyàn ọjà kan wà tá a ti ṣàwọn product kan wà tá a ti ṣàsọ́tọ̀. Tá a máa sọ nípa Samsung, Infinix, Tecno, Itel, Vivo, Oppo àti Redmi smartphones. Àwọn àṣàyàn ọjà yẹn, double discount tún wà lórí ẹ̀.
Double discount.
Fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé.
Really?
Bákan náà ni a tún wá ń ṣe predict and win lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ̀hẹ́n, níbi tí wọ́n ti láwọn èèyàn ń jẹ plasma TV.
Bẹ́ẹ̀ ni, smart TV ó ní grand prize fún àṣekágbá. Tẹ́ bá lọ wo orí péjì wa @sesonline_Nigeria lórí Instagram, @RefugioNigeria lórí Instagram, ẹ ti máa rí àwọn èèyàn tí wọ́n ti ń jẹ smartphone tí è ṣe handset. Fúnpọ̀ dáṣẹ̀ wọlé iṣẹ́ Refugio láti ra nǹkan, ẹ̀bùn tún ti wà ńlẹ̀ fún ẹ.
Pọ̀ọ̀kan wọlé.
Yàtọ̀ sí predict and win, pò kàn dáṣẹ̀ wọnú sí iléeṣẹ́ Refugio pé mo fẹ́ ra nǹkan báyìí, ẹ̀bùn tún ti wà ńlẹ̀ fún ẹ. Tàtà bá sọ nípa market challenge náà tí ó láǹfààní àti mọ́ wáyé inú oṣù tá a wà yìí náà ni.
Market challenge, àwọn ọjà mẹ́rin wọ́n mọ̀ ní wọ́n mọ̀.
Bẹ́ẹ̀ ni, tá a bá ọjà ìtẹ̀síwájú Orísun Ajé, Lábá Owó Lógùnpa, Rubber Footwear Market.
Ó de ní. Ó di méjì. Àwọn míkì nù.
Bákan náà, Arárọ̀mí Market, ìsọ parts ní gate.
àti àánú Ní gate.
Ọjà mẹ́rẹ̀ẹ̀rin náà láǹfààní àti mọ́ figagbága. Tá a bá sọ nípa Bẹ́ẹ̀ ni, tá a bá sọ nípa ti market Yes, July 17 ní ó láǹfààní àti wáyé.
Live and direct. Wọ́n ní ọjọ́ 17, July 17.
Náà tá a bá sọ nípa ibi tí àwọn ẹ̀ka iléeṣẹ́ Refugio wà, olú iléeṣẹ́ wa wà ní Queen Elizabeth Road, Asunlẹ̀ bus stop ní Mọ́kọ́lá.
Nílùú Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà tó lọ sí UCH. Fún àwọn tó bá ń bọ̀ ńbẹ̀ yẹn, wọ́n lè pè wá sí 08103901228, 08103901228. Ẹlẹ́ẹ̀kejì ní Samsung Experience Store, níbi tẹ́ ẹ ti máa rí ojúlówó Samsung product.
Tó jòjì original Samsung.
Bẹ́ẹ̀ ni, tí e ṣe Samson tàbí Samsudeen tẹ́wàá rí Samson tán yẹn mọ́ sí. Ìyẹn wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ló wà pẹ̀lú olúṣe wa.
Ó súnmọ́ Refugio pẹ́kípẹ́kí.
Bẹ́ẹ̀ ni, ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ló wà ní Asunlẹ̀ bus stop yẹn bákan náà. Fún àwọn tó bá ń bọ̀ ńbẹ̀ yẹn, ẹ lè pè wá sí 07067501489. Ẹlẹ́ẹ̀kẹta ní Oraimo Exclusive Store tó wà ní A Small Aláàfin Avenue, lẹ́yìn Mobil filling station ní Olúyọ̀lé.
Olúyọ̀lé.
Níbẹ̀ lẹ́ ti rí àwọn ojúlówó Oraimo products.
Tí èsì ọ̀rá ìmì.
Tàbí Oraimo. Fún àwọn tó bá ń bọ̀ níbẹ̀ yẹn, 09038009880. Lórí ẹ̀rọ ayélujára, ẹ lè bá wa sí www.refugionigeria.com tàbí www.sesnigeria.com. Fún àwọn tó bá fẹ́ predict, kán máa lọ sí orí Instagram @sesonline_Nigeria.
Predict yẹn. Ẹ spell ẹ̀.
sesonline_Nigeria. Fún ti Refugio yẹn, @RefugioNigeria lórí Instagram, lórí TikTok @sesnigeria tàbí @RefugioNigeria lórí Instagram.
Lórí TikTok.
Bẹ́ẹ̀ ni, Nàìjíríà lọ díje fi ẹ̀yà àgbáyé lóòótọ́, ṣùgbọ́n Refugio fẹ́ gbé wa débẹ̀.
Ẹ kí n mo rí tí n sọ fún ọ, ọ̀gá rẹ̀ àgbàrin wa kò èkó lọ́ba mú earbud kan ló gbé e jáde ńjẹta. Òun náà ti Raimo ní gbani ó yàn mọ́sẹ́lẹ̀ yìí dì í.
Tẹ bá wo yẹ pọ̀ jẹ́ dáadáa, ní máa ń ṣọ́ọ̀kì wọn létí.
Ó ti sọ gẹ̀lẹ́ mo wí ń bò ló ti ra gúdẹ, wọ́n yàn mọ́sẹ́lẹ̀ yìí nídìí.
Wọ́n máa ń ṣọ́ọ̀kì wọn létí.
Ọ̀rá yìí mọ̀ kọ́ ọmọ ti wà ń di ẹ̀.
Tẹ bá wò tán bá lò lọ́wọ́ ẹ̀gbọ́n máa yírùn.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí. Ẹni ọ̀rọ̀ Refugio ó lè rọ̀rọ̀ ayé mọ̀ lórí lónú go slow ó ń kàtìkàtì. Ẹ̀dọ́ kí ìròyìn ti wọlé báyìí o. Tèmítáyọ̀ Àbọ̀rọ̀ Oyèládùn ti wà ń bí tó ń ti ṣínà Aláyọ̀ Ògo Èdè Lámẹ́dà. Àkó ojúmọ́ o.